Our next topic is ìsọ̀rí ọ̀rọ̀, part of speech. Ìsọ̀rí ọ̀rọ̀ mẹ́jọ ló wà nínú èdè Yorùbá. That is, there are eight parts of speech in Yoruba. They are: ọ̀rọ̀ orúkọ, noun; ọ̀rọ̀ arọ́pò orúkọ, pronoun; ọ̀rọ̀ arọ́pò afarajọ orúkọ, we call it pronominal; ọ̀rọ̀ ìṣe, verb; ọ̀rọ̀ atọ́kùn, as preposition; ọ̀rọ̀ ẹ̀yán, adjective; ọ̀rọ̀ àpọ́nlé, adverb; àti ọ̀rọ̀ àsopọ̀, conjunction. We're taking them one by one, starting with ọ̀rọ̀ orúkọ. Ọ̀rọ̀ orúkọ ni àwọn ọ̀rọ̀ tí ó ń fi akópa hàn nínú gbólóhùn, yálà gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe nǹkan tàbí ẹni tí a ṣe nǹkan sí. That is, any word that can serve as a subject or object of a sentence is regarded as a noun in Yoruba. Bí àpẹẹrẹ, Olú, name of a person; Ajá, name of animal; Ìfẹ́, an abstract noun; Òkúta, name of a thing. Okay, now ẹ jẹ́ ká wo àbùdá ọ̀rọ̀ orúkọ. Wọ́n ti look at characteristic of a noun. Number one, ọ̀rọ̀ orúkọ lè ṣe iṣẹ́ olùwà. That is, a noun can serve as a subject of a sentence. Bí àpẹẹrẹ, a lè sọ wípé Olú jẹ ìrẹsì. That's Olú ate rice. Olú is a noun that is serving as subject of that sentence. Ajá pa eku. The dog kill a rat. Ajá in that sentence is the subject, òun ni olùwà. Ìfẹ́ dára. Love is good. Ìfẹ́, òun ló ṣiṣẹ́ olùwà, and that is subject of a sentence. You have seen it now, noun serving as subject in those sentences. Number two, ọ̀rọ̀ orúkọ lè ṣe iṣẹ́ ní ipò àbọ̀. Nouns can serve as the object of a sentence. Àbọ̀ ní ẹni tá a ṣe nǹkan sí, the receiver of the action. Olùwà lẹni tí ó ṣe nǹkan, the doer of the action. So àbọ̀ ní ẹni tá a ṣe nǹkan sí. So invariably, noun can serve as the object of a sentence. Look at this. Ṣadé mu omi. Ṣadé drank water. Ṣadé is a noun. Omi is also a noun. But in this case, omi is serving as object. Ọ̀rọ̀ orúkọ ní Ṣadé, ọ̀rọ̀ orúkọ ní omi, ṣùgbọ́n omi ni ọ̀rọ̀ orúkọ tó ń ṣiṣẹ́ àbọ̀ nínú gbólóhùn yẹn. Another example is ọdẹ pa ẹran. The hunter killed an animal. Ọdẹ, ọ̀rọ̀ orúkọ ni. Ẹran, ọ̀rọ̀ orúkọ ni, ṣùgbọ́n ẹran ni ó ń ṣe iṣẹ́ àbọ̀. That is, ọdẹ is a noun, the hunter is a noun, and animal is also a noun. But animal in that case is serving as what? Object of the sentence. Another example is ẹran jẹ ẹ̀bà. A goat ate ẹ̀bà. Ẹran, ọ̀rọ̀ orúkọ ni. Ẹ̀bà, ọ̀rọ̀ orúkọ lòun náà, ṣùgbọ́n ẹ̀bà ló ń ṣe iṣẹ́ àbọ̀ nínú gbólóhùn yẹn. Ẹ̀bà is the noun that serving as object of that sentence. Number four, ọ̀rọ̀ orúkọ lè gba ẹ̀yán. That a noun can take an adjective. That is, a noun can be qualified with an adjective. Now, what is adjective? Ẹ̀yán ní ọ̀rọ̀ tí ó fi kún ìtumọ̀ ọ̀rọ̀ orúkọ. That is, adjective is a word that qualifies a noun, is a word that's adding to the meaning of a noun. So we are saying that a noun can add to the meaning of another noun. So when you see two nouns following each other, the second one will be serving as adjective to the first one. You have Bàbá dúdú dé fìlà pupa. Bàbá is a noun. Dúdú is also a noun. But in that case, dúdú serves as adjective to Baba. Alright? Fìlà pupa, in objective case there, fìlà is a noun. Pupa can also be, okay, pupa is a descriptive word. What we are looking at here is that a noun can take an adjective, can take a word that is qualifying it. May not necessarily mean a noun qualifying the other noun, but in this case, any word that is adding to the meaning of a noun. So dúdú is a descriptive word added to the meaning of baba. Pupa is another descriptive word that's added to the meaning of fìlà. Ìwà rere ni ó dára. Good character is good. Ìwà, ọ̀rọ̀ orúkọ ni, ṣùgbọ́n rere ní ọ̀rọ̀ tí ó ń fi kún ìtumọ̀ rẹ̀, is the adjective that adds to his meaning. Next, ọ̀rọ̀ orúkọ lè ṣiṣẹ́ ẹ̀yán nínú gbólóhùn.
That's another function or characteristic of a noun, that a noun can serve as adjective. It means two nouns, when following each other, the second one is the adjective of the other. You have Ìyá Olú, Olu's mother. Ìyá is a noun, Olu is equally a noun, but Olu in this case is the adjective to Ìyá. Ìgò epo, ìgò is a noun, that is oil's bottle. Ìgò, bottle, epo, oil. So in this case now, because they are following each other, epo becomes adjective to ìgò. Aṣọ Bísí dára, Bísí's cloth is good. Aṣọ, ọ̀rọ̀ orúkọ. Bísí, ọ̀rọ̀ orúkọ. Ṣùgbọ́n torí pé wọ́n ti tẹ̀léra wọn, Bísí ti jẹ́ ẹ̀yán fún aṣọ. Ìwà Délé wù mí, Dele's character. I like Dele's character. Okay, ìwà, which is character, is a noun. Dele, the name of a person, but they are following each other. Dele now becomes the adjective to ìwà. Next characteristic of a noun is that a lè ṣe ìbéèrè fún ọ̀rọ̀ orúkọ. That is, you can ask question about a noun. For example, Kọ́lá ra bàtà. That is a sentence. There are two nouns there. You have Kọ́lá, you have bàtà. Tá a bá fẹ́ ṣèbéèrè nípa Kọ́lá, what do we say? We say, "Ta ni ó ra bàtà?" Who bought the shoe? And the answer is going to be Kọ́lá. It means we have asked question about Kọ́lá. We want to ask question about bàtà. What will you say? Kí ni Kọ́lá rà? What did Kọ́lá buy? So the answer is going to be bàtà. So it means that anytime, any day, you can ask question about a noun in a sentence. That is a characteristic. So there, next subtopic is oríṣi ọ̀rọ̀ orúkọ, types of a noun. We have orúkọ ènìyàn, name of a person, name of any person at all. Could be orúkọ ènìyàn kan tàbí orúkọ àjùmọ̀jẹ́, name of a particular person or a group name. For example, you have Délé, Kọ́lá, akọ̀wé, ọlọ́pàá, ìyàwó, ọkùnrin, and so on. All these ones are example of personal names. Two, ọ̀rọ̀ orúkọ ẹranko, name of animals. Orúkọ tí a fún ẹranko, any name of animal is an example in this category. Ajá, ewúrẹ́, adìyẹ, ejò, òkété, ọ̀yà, and so on. Ajá is dog, ewúrẹ́ is what? Goat, adìyẹ, chicken, ejò, snake, òkété, rabbit, ọ̀yà, bush rat or grass cutter. And any animal's name here is orúkọ ẹranko. Three, ọ̀rọ̀ orúkọ ẹlẹ́mìí, that is living things. Wọ́n ní orúkọ tí nǹkan tí ó lè mí, tó lẹ́mìí, anything that is living. Ó lè jẹ́ ènìyàn, ó lè jẹ́ ẹranko. Gbogbo orúkọ èèyàn pátá, orúkọ ẹlẹ́mìí ni. Gbogbo orúkọ ẹranko pátá, orúkọ ẹlẹ́mìí ni. A lè sọ pé ènìyàn, a lè sọ pé ẹranko. Number four, ọ̀rọ̀ orúkọ aláìlẹ́mìí, that is non-living things. Orúkọ ọ̀rọ̀ tó ń tọ́ka sí nǹkan tí kò lẹ́mìí, anything that is not living. Bí àpẹẹrẹ àpáta, rock, omi, water, ilé, house, igi, tree, pákó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Number five, ọ̀rọ̀ orúkọ àrídìmú, that's talking about concrete noun. Orúkọ tí ó ń tọ́ka sí nǹkan tí a lè fojú rí, that you can see, tí a dẹ̀ lè fọwọ́ kàn, and you can touch. Owó, money, ọmọ, children or child, aṣọ, cloth, ìwé, book, igi, tree, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, and so on. Ọ̀rọ̀ orúkọ àfòyemọ̀, abstract noun, lórúkọ nǹkan tí a kò lè fojú rí, name of anything that you cannot see but they exist. You have ìlera, that is what? Good health, health. Àìsàn, sickness. Ìrònú, thought. Ìdùnnú, that is what? Happiness. Ìfẹ́, love. Ìwà, character. Ẹ̀kọ́, knowledge. Ọgbọ́n, wisdom, and so on. Gbogbo àwọn eléyìí ọ̀rọ̀ orúkọ àfòyemọ̀ ni. They exist o, but you cannot see them. Seven, ọ̀rọ̀ orúkọ àṣeékà, countable nouns. Nǹkan tó ń tọ́ka sí nǹkan tí a lè kà, anything that you can count. You have ilé, house, aṣọ, cloth, ọmọ, child, ìlú, town, ajá, dog, ìwé, book, àga, that is a chair, and so all these ones you can count them. That's ọ̀rọ̀ orúkọ àṣeékà. Next, ọ̀rọ̀ orúkọ aláìṣeékà, uncountable nouns. Nǹkan tí a ò lè kà, ọ̀rọ̀ tó orúkọ tó ń tọ́ka sí ohun tí a kò lè kà, that you cannot count. Bí àpẹẹrẹ, you have omi, water, irun, hair, iyọ̀, salt, yẹ̀pẹ̀, sand, epo, oil, Gbogbo àwọn eléyìí, a ò lè kà wọ́n. Next is orúkọ ibì kan, name of any place. Not necessarily mean a town, could be any place. For example, you have Ọ̀yọ́, name of a town; Ọjà, name of a place, market; ilé ẹ̀kọ́ or ilé ìwé, that is school; òkè, okay, at the top; ìsàlẹ̀, down; ìta, outside; odò, river. Any place at all belong to ọ̀rọ̀ orúkọ ibì kan. Lastly, ọ̀rọ̀ orúkọ asọyé, numbers. Okay, anything that is talking about numbers, ọ̀rọ̀ orúkọ tó ń sọ bí nǹkan ṣe pọ̀ tó or population. Okay, you have a ọ̀kan, that's one; mẹ́ta, three; ọ̀pọ̀, multitude; ṣàṣà, few; ogunlọ́gọ̀, also called multitude. So that is that about ọ̀rọ̀ orúkọ.